Ah. Ẹ wo, ẹ káàbọ̀ sí wọn ní wọ́n pé tọ̀tẹ̀ yìí. Ó kọ́ mi ò tí ì yí padà, èmi ọmọ yín SOT. Àyò yín kò sọ́mọ náà. Ẹ mọ́ gbàgbé àmọ̀gbélé agodo tí àmọ̀gbé káàkiri ní orú ara ni kò mọ bus stop. Ó yẹ tí mo gẹ́ẹ̀sì nǹkan tí wọ́n ní tí wọ́n pé lọ́tẹ̀ yìí.
Kò yẹ káwọn tó ń ṣiṣẹ́ máa jẹ.
Ó yá ní kíákíá, eléyìí tẹ́ ń gbọ́ yìí látẹnu bá mi Beautiful Nubia.
Àwọn ló yẹ kó máa jẹ gbádùn.
Àwòkọ́ṣe ni wọ́n pe àkórí eléyìí.
Ìṣàwòkọ́ṣe.
Kàṣà.
Ṣùgbọ́n nílé aláìṣòótọ́, ẹni ń ṣiṣẹ́ máa ló ń jẹ.
Ẹ wọ, ẹ dákun nítorí Ọlọ́run, mo fẹ́ràn orin yìí torí ẹ̀ mo ṣe dedicate ẹ̀ sí gbogbo ẹ̀yin tí mo ṣe wọṣọ tí mo wọ̀ yìí.
Bọ̀ kíákíá, ọ̀rẹ́, jẹ́ ká gbìmọ̀, jọ̀wọ́ ẹ jẹ́ ká kóra jọ ṣá.
Torí ẹ̀yin kan mo ṣe fẹ́ ṣe léyìí. Ẹ wo, ẹ wá fetí lóúnjẹ o, ẹ máa ẹ fojú lóúnjẹ, gbogbo ẹ̀ ní ẹ fún lóúnjẹ pọ̀. Gbogbo ẹ̀yin ẹnjìníà blabla pátápátá.
Àwùwà gidi ló yẹ ká máa lò.
Gbogbo ẹ̀yin ẹnjìníà kówópé.
Kọ́ ṣe.
Ẹnjìníà dáàbò.
Ṣùgbọ́n
Àti gbogbo Aláàjì Alájà Enterprise.
Ní ọwẹ́ ò mọ́ máa ló ń lọ lọ.
Ẹ súnmọ́ bí kíákíá kí ẹ wá fetí lóúnjẹ ọ̀rọ̀.
Ọ̀la ń bọ̀ kíákíá, ọ̀rẹ́, jẹ́ ká gbìmọ̀, jọ̀wọ́ ẹ jẹ́ ká kóra jọ ṣàtúnṣe.
Ẹ jẹ́ lọ ṣàtúnṣe gbogbo jákujàku tẹ́ ẹ mọ́ ń ṣe ń di. Gbogbo jákujàku tẹ́ ẹ mọ́ ń ṣe ń di iṣẹ́ òun kó dáa. Ah. Ṣé ẹ ti gbàgbé ìjó lóòótọ́ tá a tó ń kọ́ yín léèwé ni? Bó tiẹ̀ jẹ́ pé àwọn kan nínú yín a mọ̀ pé wọn ò rí léèwé ọ̀hún. Àmọ́ ẹ dákun, ẹ dẹ́kun ìwà àbàyéjẹ́ yìí. Ẹ mọ́ fi tọmọnìyàn ṣe. Bẹ́ẹ̀ bá ń kọ́lé, bẹ́ẹ̀ bá ń ṣiṣẹ́ kíṣẹ́, ẹ mọ́ fi tènìyàn ṣe. Ẹ ṣe nǹkan tí ó dáàbò bo aráàlú.
Kò yẹ káwọn tó ń ṣiṣẹ́ rere jìyà.
Tó ń ní bá mi sọ. Ẹ dákun, ẹ jọ̀ọ́.
Àwọn ló yẹ kó máa jẹ gbádùn ló yẹ.
Ẹnjíníà blabla, ìwọ mò ń bá wí báyìí.
Kọ́ ṣe. Ṣùgbọ́n ní
Lóòótọ́ ni pé o fẹ́ make ẹ̀.
Orí mà ti jìyà, ó ti di sálú.
Àmọ́ ìbá jẹ́ pé bí àwọn tó síwájú ṣe ṣe ni.
Ọ̀la ń bọ̀ kíákíá, ọ̀rẹ́, jẹ́ ká gbìmọ̀.
Ǹjẹ́ gbogbo àwọn nǹkan tẹ̀ ń lò ń sìn tá ń lò ń sìn tínú wa ń dùn.
Ṣàtúnṣe.
Gbogbo òpópónà mọ́tò, gbogbo ilé kíkọ́, gbogbo ojú náà ojú irin.
Wọ́n nílò aláìṣòótọ́. Jìyà, ó ti di sálú.
Ìbá jẹ́ pé wọ́n fi ìbàjẹ́ ṣe é ni. Ṣáàmù rí ló ń sìn.
Kíákíá, ọ̀rẹ́, jẹ́ ká gbìmọ̀.
Wo bí ọ̀gbẹ́ni blabla.
Ẹ jẹ́ àkóra jọ ṣe.
Ìwọ gan mò ń bá wí, ẹnjìníà Dáàbò. Ẹyin 2 milli ní 3 milli ní kò ṣe nǹkan, dákun, ó ṣe nǹkan. Jọ̀ọ́, mo fẹ́ lédùn àbẹ́ ọ ni. Ẹ dẹ́kun ìwà ìbàjẹ́ ìbàjẹ́ yìí. Ṣé ẹ rí, ẹ ti jẹ́ mọ́ wíwìkúwìí. Bọ́n ti ká mi lára tó mo ṣe ń sọ yìí. Ẹ dẹ́kun ìwà ìbàyéjẹ́. Alhaji Alájà Enterprise. Bẹ́ẹ̀ bá lè ṣe, ẹ lọ gba àwọn tó mọṣẹ́ yìí níṣẹ́. Kàkà bẹ́ẹ̀, ẹ rẹ iléèwé kẹ́ ẹ lọ kọ̀wé yìí. Elédùn ọmọ fún yín ṣe. Ẹ mọ̀ bàṣẹ́ ìjẹ́ fáwa tá a fẹ́ràn rẹ̀. Ẹ dákun, ẹ jọ̀ọ́. Kí mo tiẹ̀ ń sọ lédè èbó lédè Yorùbá yìí gan-an? This quackery is enough o. Ẹ wo bá mi ti yí lù padà. Ẹ wo, ẹ jẹ́ a sáré lọ sílé yìí. Nílé iṣẹ́ bíríkì, bọ́n bá ń yọ búlọ́ọ̀kì, bẹ́ẹ̀ ti mọ̀ pé ẹ̀gbẹ́ mẹ́rin ni búlọ́ọ̀kì ní. Ẹ̀gbẹ́ kan yóò ṣàǹfààní, yóò jẹ́ interior. Ẹ̀gbẹ́ kejì, àǹfààní rẹ̀ ni pé yóò jẹ́ exterior. Àmọ́ àti interior àti exterior, bó ṣe wo Elédùà ló jẹ́ ń ṣe wọ́n bẹ́ẹ̀.
Báwọn ṣe mọ̀dá. Báwọn hùwà ìkà.
Exterior ó mọ̀ wò pé, ah, interior ti fi mí lẹ̀.
Ní ká bá ẹ o.
Interior náà mọ̀ gara.
Má má bá wọn gbìmọ̀.
Àwọn bẹ́lẹ́dùn àbá gbèsè rẹ̀ dé.
Má má bá wọn hùwà ìbàjẹ́.
Exterior lè wá padà lógo ju interior lọ.
Ààrẹ ní ká
Ẹ wo elétí ọmọ, ó yẹ kẹ́ ẹ mọ́ gbọ́ bí mo ṣe ń sọ yìí.
Má bá wọn ṣe mọ̀dàrú.
Wo interior náà lọ́la tó bá ń gara, ó lè wá padà di tẹ́tí ẹ̀rí lọ́wọ́ àwọn landlord Èkó yìí. Interior ó lè padà sọ ẹ́ di fence ibi tó le dé. Ẹ wo, ẹ ṣeun tẹ́ ẹ bá wa wo tọ̀tẹ̀ yìí ẹ lórí ètò yín Wọ́n Ní Wọ́n Pè tọ̀tẹ̀ yìí. Thanks for staying with us. God bless you. Èmi ọmọ yín, Tèmítọ́pẹ́ Ọláníyàn SOT. Peace out.